Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ah, ẹ̀yin tiwa, bó o ní o, bó o lọ́dọ̀ yín. Orúkọ mi ni Babatunde Usman, aka Okele. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, wọ́n ní pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Fún gbogbo àwa àǹfààní tá a wá ń wá ọgbọ́n àti òye tí ọ̀rọ̀ ẹyọ kan àbí méjì tó fẹ́ rú wa lójú, tá a wá wò pé ta ló lè bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin ẹ lọ sí YouTube bàbá wa Sokoti TV, eléyìí tá a pe ètò ẹ̀ ní Ìgbẹ́jọ́. Kò sí ẹjọ́ tẹ́ gbé débẹ̀, tẹ́ bá ti rò lọ́hùn, tẹ́ bá ti rò lọ́hùn, gbogbo ẹ̀ ni wọ́n máa bá yín dá àti bó ṣe yẹ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ tí wọ́n ti dá níbẹ̀. Ìyẹn ń ṣẹlẹ̀ tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní YouTube Sokoti TV. Ìgbẹ́jọ́ la pe àkọlé lè showing now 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 now. Ìwọ náà lọ́bẹ̀, subscribe, like, gbogbo nǹkan tó bá rú ẹ lójú wàá béèrè bẹ́ẹ̀, ó lè díẹ̀ mú wọn ọ̀rọ̀ ẹ, wọn á bẹ yanjú ẹ. Ìgbẹ́jọ́ la pélé yìí ní Sokoti TV, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, showing now now now.
Àwọn tó ń fẹ́ fẹ́rẹ̀ náà, ó dá wọn, ó dẹ̀ mí wọn sí. Kẹ́lẹ́dùmarè kó pọ̀ kó gba ẹ̀yìn wa o. Ohun tí wọ́n ṣe lẹ́yìn, kẹ́lẹ́dùmarè má fi ṣe àṣemọ fún wọn o. Àníkún owó, àníkún orere, àníkún ẹ̀mí gígùn, àlàáfíà, àìkú tí ṣe bá lè ọ̀rọ̀, kó máa jẹ́ tiwọn o. Tó bá ti ń jẹ́ tiwọn, kó máa jẹ́ tìyàwó ẹ̀. Tó bá ti ń jẹ́ tìyàwó ẹ̀, kó máa jẹ́ ti gbogbo àwọn ọmọ ẹ̀ o. Ẹ ó máa máa lọ lóyìnbó bí ẹni tó ń lọ sọ́jà ni láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá síbí náà lénìí, tẹ́ ẹ bá ti ń padà sínú ilé yín, àdélébáre ni, àrìnàkóre ni, àkòyà ibi ni, ibi á sá fún yín, wàhálà á sá fún yín, ìdààmú á sá fún yín. Ẹ máa máa mọ̀ ọ́ ṣe lójú oṣó, ẹ mọ̀ ọ́ ṣe lójú àjẹ́, ẹ mọ̀ ọ́ ṣe lójú àwọn ẹni bí ẹ mọ̀ ọ́ ṣe. Àwọn ìyá mi ọ̀pá kí ọ̀nà kí alákòókò dẹ́ jẹ̀dọ̀ ènìyàn mọ́ bí wọ́n ní kọjá ẹ̀mọ́ ṣe sí yín. Bẹ́ẹ̀ bá ṣe lù ó máa máa dún fún yín ni. Ó ti ń dún fún yín, kò tún ní padà bàjẹ́ fún yín láṣẹ Elédùmarè. Bó ṣe máa rí nìyẹn. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, àṣẹ ti àṣẹ Elédùmarè ìyá rí bẹ́ẹ̀ bí o. Rí ẹ bá ti wí ló ti rí, ló ti rí, bá ti wí ló ti rí, ẹ bá ti wí ló ti rí, èyí àwíjẹ àrò tí rà mọ́, bá ti wí ló ti rí, àṣẹ.
Ẹ ṣé, màmá.
Eriwo torí mo jẹ́ lálùdé babaláwo ló ń fíìmù ẹ̀jẹ̀ ń sọ eriwo eriwo láàbù tó báyìí ní mùsùlùmí lọ.
Bàbá alálùfáà ló jọ bàbá onífá o.
Ajé.
Aleluya ló jọ eriwo yà o.
Ajé.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń ṣiṣẹ́ papọ̀ ní o.
Ajé.
Ẹ jẹ́ máa dáhùn ẹ̀
But àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wà náà ni. Ẹ jẹ́ ká ṣe hallelujah. Ẹ jẹ́ ká ní hallelujah. Nítorí pé ẹ dá mi lóhùn, ẹ dẹ̀ náwó sókè, ẹ náwó sókè báyìí, sọ pé ọwọ́ mi ò.
Ọwọ́ mi.
Sọ pé ọwọ́ mi ò. Ire nìkan ni màá máa fi gbèsè inú ayé. Sọ pé Ọlọ́run o. Sọ pé adẹ́dá. Sọ pé aṣẹ̀dá. Sọ pé ayé tí mo wá èmi ò ní rógùn káwọ́ lórí fẹsẹ̀ jọ ẹ̀. Nítorí pé abiyamọ ní ẹ, torí pé olọ́mọláyé ò ní fojú sunkún ọmọ. Nítorí pé mo nífẹ̀ẹ́, mo ń ṣàdúrà fún ẹ tinútinú, torí pé ó wá sọ̀pọ̀tì lálùdí, ayé ò ní bàjẹ́.
Aláyé yóò ní bàjẹ́.
Yes, mami, mo sọ pé ayé yóò ní bàjẹ́.
Ayé mi ò ní bàjẹ́.
Daddy, mo sọ fún yín pé ayé yóò ní bàjẹ́. Ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run.
Ẹ pàtẹ́wọ́ fún mi.
Bẹ́ẹ̀ ṣe wá pàtẹ́wọ́ rẹ̀. Olóògbé rẹ̀ pàtẹ́wọ́ fún o.
Èmi lẹ́sìn pàtẹ́wọ́ fún o.
A dìbò olùjà.
Ẹ̀ eégún ńlá.
Eégún ńlá ìjọ
Ìjọba lẹ́yìn. Bàbá wa Sokoti náà mò ń wò wọ́n, wọ́n ń wò wọ́n. Àwọn dictionary wa tá a kà nìyẹn, apá kan láti kà, ẹni bí chance pọ̀ tó.
Mo kí gbogbo lé pátápátá. Wọn ò tí ì pè mí gangan. Ah, àwọn eléyìí. Mo lè ẹ̀gbọ́n mi, bàbá mi Fatai, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Adétáyọ̀ Oòdùà. Wọ́n jẹ́ ọ̀gá kan tí wọ́n máa ń nífẹ̀ẹ́ àwọn upcoming. Ìyẹn ni pé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Kẹ́mi tó dọ́dọ̀ wọn rárá, nígbà tí wọ́n wà ní Ìwàyà ni wọ́n ti jẹ́ kí n mọ̀ nínú ìṣe wọn, nínú ìwà wọn, wípé wọ́n máa ń fẹ́ kí ọmọdé dàgbà ni. Ìgbà tí mo tún wá ṣetán lọ́dọ̀ wọn, lẹ́yìn ìgbà tí mo ṣetán lọ́dọ̀ wọn, wọ́n á tún sọ fún mi pé alẹ́ bí oṣù, àwọn kan wá bá mi, wọ́n náà ń ṣe bí àwọn. Àwọn máa wá sọ fún wọn pé ojú ọ̀run yìí.
Láì fapá gúnra wọn.
Bẹ́ẹ̀ ni o.
Pé nǹkan tí n bá sọ kọ́ ni wọ́n máa sọ, ohun tí wọ́n bá sọ kọ́ lèmi náà máa sọ. Wọ́n ní máa lọ ṣe tiẹ̀ lọ́nà ayé jàre. Mo dẹ̀ ń ṣe gbogbo ohun tó kọ́ mi yẹn, òun náà lọ́lọ́run fi hàn, tó jẹ́ kó fi mí hàn.
Ẹ bá wa sá bàbá látẹ̀wọ́ ilé náà tó o. Ẹ sá wa látẹ̀wọ́.
Mo rí ọ̀rẹ́ mi kan náà jókòó ń bẹ̀ yẹn, tó jẹ́ pé irú nǹkan yẹn náà mo rí lára ẹ̀. Ó máa ń fẹ́ kí ọmọdé kó dìde. Oh my God, ọ̀rẹ́ mi yẹn ń wò mí, èmi náà ń wò. Tó bá ń gbọ́ dìgbòlùjà, ó mọ dìgbòlùjà, ó mọ gbàgbà gbogbo, ó mọ gbogbo gbàgbà.
Dìgbòlùjà.
Ọmọ ìyá mi tó jẹ́
Ikú ò ní palẹ̀, ilẹ̀ ni ó tẹ̀. Lẹ́ni lọ gbé gbùrùgàjà ló mọye làtẹ́lẹ̀ kan ọ̀run kan níbi ìwọ àjọkò.
Ọmọ ikú orí ẹ̀kọ́ ló wò yẹn. Tẹ̀tẹ̀rẹ́ balẹ̀ ó jẹ̀ fún akọni yán bí lọ́dún ọmọ àgbà tí yá àrùn ọ̀tẹ̀. Tagbọ́tagbọ́ làwọn eléyìí ń dẹ́rù ogun bá ní. Ogun ló burú lẹ̀ sọ́dẹ̀lẹ́ pé ogun ló burú lẹ̀ sọ́pẹ̀rẹ̀ àwọn ló kọ ìyán bí lọ́dún ọmọ àgbà tí yá àrùn ọ̀tẹ̀.
Alẹ́bí oṣù.
Ẹ ọmọ ìyá mi.
A lè sọ̀rọ̀ Lálùdé tán.
A lè sọ tán.
A lè sọ̀rọ̀ Lálùdé tán. Ọlọ́run tó fi wọ́n síbẹ̀, Ọlọ́run ni mú wọn kúrò ńbẹ̀. Bàbá tí inú ẹ̀ máa ń dùn sí ọmọ ìkéré ni. Nígbà tá àti ẹ̀ tí tó báyìí, tá a bá fẹ́ pè wọ́n síṣẹ́, kí lẹ ní tá a bá nínú àná máa gbà. Nítorí tó yà mí lẹ́nu ni pé ìwọ̀nba tá a bá fún wọn gan, àwa náà láti fi dáná oúnjẹ, tá a tún ti ná gbogbo ẹ̀ tá a ti ná.
Ọmọ wo ló lè dáná oúnjẹ fún wa náà?
Bẹ́ẹ̀ ni.
Owó tí wọ́n tún gbà wá tó kólẹ̀.
Wọ́n á tún ná ń bẹ̀.
Dáná fún wọn.
Ṣe rí níwọ̀n làwa lè sọ nípa wọn. Kò lè dàbí àwọn tí wọ́n ti jọ wà ti pẹ́. Ẹ rí i pé tá a bá fẹ́ sọ̀rọ̀ Alhaji Fọkòkò, nǹkan kan ló máa bí bí wọ́n ṣe ń fọ́ ìkòkò.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ṣojú wa máa fọ́ ìkòkò yẹn. Akí gómìnà káàbọ̀, gómìnà ẹgbẹ́ òṣèré Tampa nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni wọ́n wà láàrin wọn yẹn, èyí bọ́ sí Akínọlá, àwọn ni àwọn ọmọ ẹgbẹ́ dìde fún yẹn. Ẹ káàbọ̀ sáàrin wọn.
Ẹ káàbọ̀ sáàrin wa o.
Ẹ jẹ́ ká pe MTN, má bínú, Bàbá Sokoti. Nígbà tí wọ́n ti jọ wà bífọ̀ kan tó máa ṣe mìíràn. Ẹ̀hẹ́n, Bàbá Sokoti lè wá sọ díẹ̀ nípa Lálùdé, torí nǹkan táwọn kọ́ lára bàbá yẹn pọ̀, èmi náà tó pọ̀ kan lára Sokoti. Sokoti irọ́ ni, ẹkùn ní mẹ́ran kó bọ́.
Àwọn yẹn náà wọ́n ti pẹ́.
Ẹkùn yìí mẹ́ran kó bọ́. Bàbá Sokoti, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bàbá ní Soko, Bàbá Soko, ẹ máa bọ̀. Bàbá Soko, ẹ jọ, ẹ jẹ́ ká fojú ọ̀nà ìdájọ́ ojú òṣìṣẹ́ ọ̀nà. Bàbá Soko wo nìyẹn? Soko bá àwọn náà lè sọ bíntín, wọ́n lè sọ tó pọ̀ bọ̀ torí àsìkò wọ́n kàn wá sọ ṣàpálẹ̀. Bàbá Soko.
Ẹ kú jókòó. Ká má gbára wa lásìkò. Mo lè sọ̀rọ̀ dáadáa nípa ọ̀rẹ́ mi tó ń ṣe nǹkan lẹ́nu Lálùdé. Fatai jẹ́ ẹni tá a jọ ti súnmọ́ra tipẹ́ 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 tipẹ́. Èmi dé bá gbogbo wọn papọ̀ ní nígbà tí mo wá láti Kaduna, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí á súnmọ́ra wa dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ mọ̀ expect mi lè rìn ní òsì rí wọn, ṣùgbọ́n bá wá bọ̀ wá, mo kọ́kọ́ fẹ́ kí Lálùdé máa dúpẹ́, kó di ẹlẹ́dàá ẹ̀mú báyìí, kó wá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé èní kì í ṣe pé wọ́n ń dá owó ìbànújẹ́ fún ẹ, wọn ò máa lọ tọrọ owó fún ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́tijọ́ bẹ̀rẹ̀ tó jẹ́ pé gbogbo wa báyìí lájọ ṣe ṣàwáwò yẹn, ṣùgbọ́n lẹ́ni àfihàn wọn, wọ́n ti kú, ẹlòmíì ò jẹ́ èèyàn mọ́. Kì í ṣe pé ìwà wọn bí ó ṣe pé àkọọ́lẹ̀ kálukú. Ṣe rí Lálùdé jẹ́ ẹni tí mo mọ̀ pé inú ẹ̀ le díẹ̀. Ẹni kí n sọ̀rọ̀ ẹ̀ ní o, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Inú Lálùdé le gẹ́gẹ́ bí inú Sokoti ṣe le. Gẹ́gẹ́ báwọn èèyàn dẹ̀ ṣe ń sọ, Lálùdé fẹ́ràn àwọn ọmọdé gan. Àwọn tó lè rí Lálùdé mú jù ni àwa tá a jẹ́ sàwáwù rẹ̀ àti àwọn ọmọ kéékèèké. Ó máa ń tijú fún àwọn ọmọ kéékèèké gan. Tẹ́ bá wá wò dáadáa, ẹ rí i pé òun náà ni ẹ wo ọdún tí Lálùdé ti ń jẹ́ Lálùdé, tí ó sì kú òun bẹ̀ náà. Látọdún tí mo ti mọ Lálùdé, bó ṣe sanra mọ́ nìyẹn, kò sanra sí, kò rù sí látọdún náà.
Ó mì wípé Ọlọ́run mí sí lára. Ṣé rí gbogbo nǹkan tẹ́yìn bá ń ṣe lénìí kó máa rántí ọ̀la. Lálùdé ṣe dáadáa nídìí iṣẹ́ yìí. Àdẹ̀rí nǹkan kan, àléébù kan tá a lè tọ́ka sí tí ó lè jẹ́ nǹkan ìdọ̀tí. So mo kàn bẹ̀ àwọn èèyàn yòókù náà, irú àbúrò mi tó sọ̀rọ̀ ń sìn, tó dẹ̀ jẹ́ gbogbo yín lẹ́mọ̀ wọn. Òun àti ọmọ mi kan ní àdúgbò yìí, wọ́n tá a bá fẹ́ máa jà fún àwọn kankan wà, competition kan tá a wá, tá a bá fẹ́ máa ṣe, òun àti Yọ̀mí Dúró Ládìpọ̀ ni wọ́n jọ lọ máa ṣe competition yẹn. Ah, ó kìí ṣe kí ni?
Mi kí fọn fèrè.
Ẹni tó bá tó máa fèrè fún jù lọ ń bí báyìí, àrùn ló kó ni. Àwọn méjèèjì yẹn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Àwọn náà ti bẹ̀rẹ̀ ti pẹ́. Kọ́lọ́run Lédùmarè kó bá mi sún àwọn náà débi ayé wọn. Ẹ ti ní orúkọ, Ọlọ́run Lédùmarè ò ní gba orúkọ yẹn o. Ó jẹ́ ọmọ tí ó ní àpọ́nlé gan-an, kò sí ẹni tí ò fẹ́ lè dọ̀bálẹ̀ fún. So ẹ jẹ́ ká fi ti Lálùdé òní, ẹ wo àsìkò tí ẹlòmíì ó máa wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àsìkò yẹn ni ayẹyẹ ti Lálùdé dé. Mo fẹ́ kí gbogbo wa ká fi ti Lálùdé ṣe àwòkọ́ṣe. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká gbọ́ ikú ẹ̀ báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Ó dàgbà, ó dògbó. Gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn wa náà, Ọlọ́run á jẹ́ wọn ó dàgbà, wọn ó dògbó. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣe ayẹyẹ ọjọ́ òní, gbogbo ohun tí jẹ́ aburú kò ní ṣẹlẹ̀ sí ìdílé.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Gbogbo ẹni tó wọ mọ́tò wá láyọ̀, tẹ́ wá bí náà lẹ́ padà délé láyọ̀ àtàlàáfíà.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ẹ bá sáwọn bàbá wa látẹ̀wọ́.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn.
Thank you so much, Daddy. God bless you, sir.
Olóyọ̀ apá, ẹ jẹ́ ká fi àsìkò yìí pé celebrant gangan, because àwọn kan pé à ṣáwọn ò tiẹ̀ ní gbóhùn Lálùdé ni bó ṣe títí títí, torí pé àwọn kan wà yìí mo mọ̀ àfẹ́ Adétayọ̀ Lálùdé ẹ bàbá wájú wa bàbá ni Ẹ jẹ́ báyìí ká gba agbára yìí bàbá.
Owó òdùrú, owó ọ̀tá. Ẹ Oòduà ò fẹ́ bẹ́ẹ̀.
Ẹ bá fún ọ ní.
Oòduà ò fẹ́ bẹ́ẹ̀.
Now, wọn kì í ti ṣe pé wọ́n ti fẹ́ kí yín o. Ìbéèrè kan, bàbá, a ti ń rí yín tipẹ́tipẹ́, àìní rí yín mọ́ kò ní bá yín. Bínú ṣe máa ń dùn sí gbogbo nǹkan ọmọ kéékèèké, àwọn ọmọ yín náà wọ́n á rí aláàánú dalẹ́ ni. Mo kàn fẹ́ kẹ́ ẹ bá ẹ̀ka sọ gbólóhùn kan nínú ọ̀fọ̀ tẹ́ panu ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ẹyọ kan. Ẹ lí sí o.
Aláwo tó fẹ́ mọ́jọ́ ẹwí mi kí n wí fún ti bàbá tọmọ wọn tó wá túbà ẹnu oníṣègùn tó fẹ́ tọpasẹ̀ oòrùn ẹ̀yìn dà ẹ lọ tèfètèfè. Ìwọ tó dẹ̀jẹ̀rẹ̀ tó fẹ́ mú jìjì irọ́ lọ pa, èmi ò fi mọ́ lakalaka fi mọ́nù, èmi ọ̀dá mọ́ lakalaka.
Àtẹ̀wọ́ yìí dáa.
Mo lẹ́gbọ́, mo lẹ́tù, mo níbọn dẹ, mo tún lọ́kọ̀ yá bàbá ẹ̀tù, mo tún lọ́kànlélẹ́rìnwó oògùn, mo tún ní ìwọ.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Ẹ má ti gba máìkì lọ́wọ́ wọn. Èmi náà fẹ́ béèrè ìbéèrè ẹyọ kan.
Àpapọ̀.
Bàbá mi yọ̀dà fẹ́ mi yòókù. Mo fẹ́ béèrè ìbéèrè ẹyọ kan. Mi ìmọ̀ bó ṣe máa rí létí àwọn èèyàn. I just want people to pay more attention to this ìbéèrè that I'm about to béèrè lọ́wọ́ bàbá wa Lálùdé. Ẹ sà, tẹ́yìn àti ẹni babaláwo bá jọ ń jà nínú fíìmù, kí ló prompt yín tẹ́ fi máa ń sọ pé ọ̀ ṣòfò dànù?
Ìsìnkú rẹ̀ ò ní sórí ire.
Ẹjọ́ tí mo gbẹ́bọ ojúlóró lọmọ bá gún lé igun gbẹ́bọ mi ó dàlẹ̀ dé ọ̀run lẹ̀ àkàlàmàgbò bẹ̀ ló yọjú ọ̀sán ìtọ́pọ̀ ọmọ babaláwo àkàlàmàgbò. Níbi tá a ti hùyùn yọ ó jìnnà púpọ̀.
Mo mọ̀ yín sùkúù mi sì ní sọ.
Ẹ jẹ́ wá sọ fún yín kómi Ìbàdàn ló lọ́lá. Ìbàdàn ni mo ti kọ́ èébú ńláńlá. Tí ẹ ó ta ó ṣòfò ìsìnkú rẹ̀ ò ní
Nítorí ẹ round of applause for the celebrant. Ẹ bá wa sáwọn látẹ̀wọ́.
A sì máa padà pè wọ́n. Ẹ bàbá, ẹ lọ jókòó, a sì máa bá a pè. Mr. Latin ló dé àárín wa. Ààrẹ wa, ẹ káàbọ̀. Ààrẹ ti dé àárín wa o. Ẹ káàbọ̀ sáré wa. Ẹ káàbọ̀ sáré wa.
Mr. Latin.
Ẹ kí a má dá èèyàn pẹnu, olórin wa náà ti wà nítòsí.
In the person of Alhaji King Dr. Saheed Òṣùpá Akorede Sarido.
Tí ó jẹ́ kí ọjọ́ òní kó wá sáyé. Fún mímọ rírì.
Ṣé kí gbọ́n wáyé?
Fún mímọ rírì ọ̀gá wa Lálùdé, Alhaji Fatai Oòduà, ẹkùn bàbá méjì. A fẹ́ kí my governor, ẹ dákun torí Ọlọ́run, fẹ́ bẹ̀rẹ̀ níṣẹ́ yìí, ẹ dákun torí Ọlọ́run.
Oh, apá. Okay. Apá.
Ayoma, I recognize your presence. Ayoma Properties. Ayoma Properties.
Success.
Mo kọ́ fẹ́ fi àsìkò yìí kí our global president, Ọmọọba Ọ̀túnba Bọ́lájí Amúsàn, pé wọ́n ti ẹ̀ support wa lọ́yọ̀ọ́ State. A celebrate bàbá wa lọ́yọ̀ọ́ State, wọ́n dẹ̀ yẹ wa sí, wọ́n pọ́n wa lé. Ẹ ṣe ojú òní tí yìí sábà ní. Ẹ wo gbogbo àgbàlagbà tó wà ní local government tẹ́ẹ̀dì ipò kọ̀ọ̀kan mú ní local government bí bàbá wa tá à ń wò, ẹ jẹ́ ká fi ti bàbá ìṣàlùkọ́. Bàbá mi à ń ṣe irú nǹkan tó ṣe tí ò lè ní ẹnì kankan lẹ́yìn, torí pé àwọn náà ò kó èèyàn mọ́ra. Lálùdò kó gbogbo wa mọ́ra.
Wàláì.
Gbogbo nǹkan tí even tó bá kú díẹ̀ káàtó níbi tí mo wádìí wọn tó, wọ́n tún máa support wa. Ẹ ṣe kò sá fún wọn.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
Orúkọ Ìbàdàn North Local Government, North West Local Government. Nǹkan tẹ́ ẹ ṣe, wọ́n wá fi ẹ̀mí ìrọ̀ oore hàn sí ká fi ẹ̀bùn yìí dá yín lọ́lá. Lẹ́yìn yẹn náà sà, lẹ́yìn tí wọ́n fún yín lẹ́bùn, wọ́n tún wá gbé àmì ẹ̀yẹ torí pé wọ́n mọ̀ pé deserve it. Wọ́n ní celebrate mi nígbà tí mo wà láyé. Ó ní àwọn local government You want to be celebrated.
Bring that song, bring that song. Patoranking, celebrate.
Àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ lójú ẹ̀mí wa, bàbá o. Ẹ̀ ní fáìsàn.
Bring that song.
Congratulations, sir.
That's Her Excellency appreciating Lalude live and direct.
Ó yẹ kọrin tẹ́lẹ̀ kọ fún wọn.
Nìbàdàn North West, à ń ṣe bí ọba, ẹgbẹ́ àwọn ayọ̀, àgàbí Òṣùpá, eré ní sẹ́wà. Ẹyọ ṣẹ̀ṣẹ̀ eré ni wá.
Mo kí alàgbà Fọlá olóòtú ọmọ àdábánijà. Ẹni ìjà.
Ẹ jọ, ẹ kọ́ rẹ̀.
Ẹ ṣé o. Tampan. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ní Ìbàdàn North West.
Local government ní o. North West. Olódùmarè ó wà tí. Alága ẹgbẹgbẹ lòlú sára. Ó gbó ọ̀tọ̀. Ẹ̀mí rẹ̀ ó kù. Àdúrà rẹ̀ ó gbà. Gbogbo tó ń fẹ́ ó tù ọ lọ́wọ́.
Nìbàdàn àwa sì ní bàbá tó ń tọ́ wa sọ́nà o, Ọlálùdé ni tìkú ò gbọ́dọ̀ pa.
Ẹ ṣé o.
Àwa ti ní
Ẹ ṣe, ẹ lọ sórí ìjọba báyẹn.
Ẹ ṣé o. Ọ̀yà o.
Láìdí ọlọ́bẹ̀, gbogbo yín, mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun o. Aṣojú bàbá wa Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni Rìsànfẹ̀, ẹ dákun, ẹ dìde, ẹ farahàn lé. Aṣojú bàbá wa Ọ̀ọ̀ni Rìsà, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà, yọ́ọ́ máa sàn wéréke, yọ́ọ́ máa sàn wéréke. Ẹ jókòó. Ọdẹ ìkúlé olúfẹ̀ lọ́dàbàtà, ó ń pélé ojú ọ̀gbọ́dọ̀ bùnmú alàbàjá, wọn ò gbọ́dọ̀ bù sọ̀sẹ̀.
Ògédégèdègédé ó ń sọ̀bọ̀rọ̀ ní ọ̀pọ̀n mi odò náà gbẹ. Ẹ káàbọ̀, ẹ kú ìtọ̀nà.
Àṣẹ̀ṣẹ̀ dáyé ni yóò ti dáwọ́ ọ̀tọ̀ o. Mo kí bàbá mi dáadáa. Bọ́lájí mi Amúsàn, Mr. Nati, ẹni Mr. Nati. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí bàbá. Ọ̀jájá second màrè o, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Ọ̀jájá second màrè Déwálé, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Àdìmúlà mo ṣe bá o, òun oníwà fún mi má má gbàgbé. Ẹ ò ní bá ti nítọ́ bá kẹ̀, àwọ̀ àwọ̀. Àwọn tèmi wá ní Déwálé mi gbòòrò, omi gbòòrò, omi gbòòrò tì tì tì. Miracle Wonder Adéwálé, Miracle Wonder l'Amẹ́ríkà. Ọlọ́run ní kété ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwa kọ́ o, Ọlọ́run mà ní. Àwa kọ́, Ọlọ́run mà ní. Àwọn tèmi ní Canada, àwọn tèmi l'Amẹ́ríkà, àwọn tèmi ní Europe, wọ́n ní pé tọ́mọ Adéwálé bá pèdè. Èdè tí abilẹ̀, èdè tí akọ̀jù, ọmọ ilẹ̀ ló pèdè, ọmọ ilẹ̀ ló dára, àwọn ẹ̀ sì farada, Ọlọ́run ọba ló farada wá. Miracle Wonder Adéwálé, Amẹ́ríkà ni mo wà Adéwálé. Tí Adédà tó fi wọ́n mi ṣẹ́. Amẹ́ríkà ni mo wà kọ́ bí ẹni tá à ń pè ní Adidas rèé. Miracle Wonder. Níṣẹ́ ló ń pè mí, ló ń yọ mí lẹ́nu. Ó ní Miracle Wonder mi, oníṣẹ́ lè ṣe, mo ní Ọlọ́run ló máa ṣe. Ló wá ní àwa kọ́, Ọlọ́run máa ní. Àwa kọ́, Ọlọ́run máa ní. Adidas bí ọmọ ọjọ́ 8. Àní tọ́mọ Adéwálé yẹ́bà. Tètè tí abilẹ̀, tètè tí akọ̀jù, ọmọ ilẹ̀ ló dára, ọmọ ilẹ̀ ló dára, àwọn yẹn fi farada, Ọlọ́run ọba ló farada wá. Láì fọ̀gbọ́n Adéwálé, bàbá mi olóòtú, Kọ́lá olóòtú, mo fi tọwọ́tọwọ́ kí bàbá. Kọ́lá, Kọ́lá o, Kọ́lá o, Kọ́lá o yé. Kọ́lá o, Kọ́lá o, Kọ́lá o yé. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní bàbá. Akọ̀yẹ kára mọ́tò dánú, bàbá ṣoko sí. Ṣòkò sí, ṣòkò sí, ṣòkò sí, ṣòkò sí, ṣòkò sí. Akọ̀yẹ kára mọ́tò dánú. Gbogbo iṣẹ́ tó bá ṣe ò láyé ìwé ìrí darí ni ìṣesí ẹni, ìwà ẹni láti mọ̀lẹ́ tó ti wá. Ẹ̀wá wọn ṣoko sí o. Gbogbo olóòtú ọ̀wọ́. Ká sọ̀rọ̀ ká mú iṣẹ́ tí ṣoko sí màmí. Ọ̀rọ̀ àjọsọ wa kíákíá ló mú ṣẹ́kọ̀ọ́ nígbà. Ṣoko sí orí màmá ẹ̀, orí yèyé ẹ̀ ló gbé ẹ̀mí kò ọ̀la. Kò ní ṣoko sí alágbẹ̀dẹ. Ọmọ ọba o. Ó yá, gbogbo sábà, ọlọ́láyé mo bá, kakọ́lé kára mọ́tò kánówé, kábà. Bọ́sẹ̀, gbogbo iṣẹ́ tó bá ṣe, àbọ̀sẹ̀ dé, gbogbo ẹ lókè lókè ní bàbá lọ. Òní rẹ̀ lágbára Ọlọ́run bá. Ògo náà ó ti fọ́ wà Adéwálé, wọ́n máa gbọ́ l'Amẹ́ríkà, ó sì gbọ́ nílùú Europe, wọ́n gbọ́ jẹ nílùú Canada, bọ́sẹ̀ bọ́sẹ̀ síwájú. Bọ́sẹ̀ dé, gbogbo iṣẹ́ tó bá ṣe ò láyé wá jèrè rẹpẹtẹ. Bọ́sẹ̀, àwọn ọ̀tá ẹ̀ ò ní kú, àwọn ọ̀tá ẹ̀ ò ní rùn láyé bí. Jẹ̀lọ sí orí o. Bẹ́ẹ̀ Abọ́sẹ̀dé, owó yẹn ò ní tọ́ bẹ́ẹ̀. Ìgbà ẹ̀ lọ sí orí ó pọ̀ sáà ẹ̀ kú o. Àwọn ọ̀tá ẹ̀ ò ní kú, àwọn ọ̀tá ẹ̀ ò ní rùn láyé bí. Déwálé, ìṣe rẹ̀ aṣojú